Ṣé ká sọ pé iná lọ? Kì í ṣe bí ẹni kó ṣe bí pé iná lọ. Tó dára tó gbọ́ Yorùbá jù á lọ, wọ́n pọ̀ ń bẹ̀. Ẹ já tẹ̀síwájú lórí kóòtù lọ́kọláya tá à ń bá a bọ̀. Èyí là ń pè ní forífọ́gò talẹ́ òní ní kóòtù tẹ́ arábìnrin yìí gbé ọkọ rẹ̀ wá. Ẹ já tẹ̀síwájú. Bá a bá rí gbogbo ẹ̀, tá a gbọ́ gbogbo ẹ̀, ẹ bá ti dórí YouTube mi, ẹ á bá ń bẹ̀ Jùgbà Master, ẹ darapọ̀ mọ́ wa. Nígbà tó ń tẹ̀síwájú, wọ́n ní bó ṣe wà yẹn, tenant ni o. Ọkọ rẹ̀ ló ń sọ ń pa ẹ̀ o. Tenant ni, àwọn ọmọ onílẹ̀, àwọn landlord ló ń bá kiri ládùúgbò. Wọ́n ti fi ṣe akọ̀wé landlord rí, akọ̀wé àwọn landlord rí. Òun ló máa gbéwèé tó máa kọ oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀. Bí wọn bá rí bá ṣe wà, wọn lè ṣèpàdé. Tenant sì ni. Tó bá ti lọ pàdé àwọn landlord, inú rẹ̀ ọmọ ọdún ní sẹ́ẹ̀. Ṣẹ́rí kó lórí burúkú lélẹ́yìí, wọ́n fẹ́ báyé òun jẹ́. Ṣẹ́rí tí mo sọ pé àwọn mọ́là fi kẹ̀kẹ́ gbé wálé, àwọn mọ́là oníbólà lọ́jọ́ yẹn, àwọn ará àdúgbò ti rò wípé wọn àwọn mọ́là oníbólà yìí, ẹrù kan ni wọ́n jí gbé. Ọlá apọ́mọ́ ń fún wọn lówó ni. Wọ́n ti fẹ́ dagibo òun gan mọ oníbólà yìí àti ẹni tí wọ́n kó sí àtẹrù tí wọ́n kó sínú Bólà. Wọn ò bá ti pàdánù, wọn á pa sí òun lọ́rùn ni. Ṣe rí bó ṣe wà yìí? Ó máa ń jíwó òun nù ilé. Owó tenant tó sanwó ilé màmá òun tí wọ́n tọ́jú sóun lọ́wọ́, 150,000, ó ti kó. Ìtò fi ṣe dọ̀la kò sẹ́ni tọ́mọ̀. Ìyá òun náà sì rèé tó ní kò ń gbàgbé owó yìí lọ́sọdọ̀ táyẹ̀ báyìí o. Ó ní ìyá òun ló ń kọ́ ìyàwó òun sóun. Ṣé wọ́n tún máa kọ́ òun sí ọkùnrin yìí pẹ̀lú rádaràda tó ń ṣe kiri yìí? Tó bá jẹ́ pé ó ń ṣiṣẹ́ ṣùgbọ́n kò sówó, ó ṣe é gbọ́. Èwo níta ẹ̀ àríṣẹ́mọ̀ṣe? Olúwa mi, ẹ tún gbéyàwó yìí ká látọjọ́ táwọn mọ́là oníbólà ti gbé wálé. Àtijọ́ yẹn ní ìfẹ́ ti kúrò lọ́kàn òun. Àá àá, olúwa mi, ó ti mú omi gọ́tà yó lọ́jọ́ kan. Ọjọ́ 3 ló lò nílé ìwòsàn tí wọ́n ń tú gbogbo ohun tó wà lára ẹ̀, tí wọ́n ń fún un lómi. Òun náà lòún sanwó ẹ̀. Omi ló mu yó nínú gọ́tà nígbà òun mu tí ológògóró yó tán, àwọn jẹ̀dí ẹ̀gbẹ́ títì tó máa ń mú kiri. Ìyá oníjẹ̀dí yẹn wà ládùúgbò àwọn ọmọ pé bẹ́ẹ̀ ló wọlé sí. Bójò ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ǹjẹ́ kó cross sóbi gọ́tà kó máa bọ̀ ńlé wì nínú gọ́tà ni, wọn ò sọ fẹ́nikẹ́ni. Omi àgbàrá ló mu tó yẹ pé àìsàn ara ẹ̀ gan, Ọlọ́run ló lè bá wò sán, ló lè bá wò tán. Òkú ayé ni bẹ́ẹ̀ ṣe ń wò yìí o, òkú ọ̀run sàn jùlọ. Ọkọ ìyàwó náà wà ní kóòtù. Ó ní, olúwa mi, ẹ bọ́ òun bẹ ìyàwó òun o. Ìdùnnú òun kọ́ ni òun mọ̀ ṣiṣẹ́, òun kì í ṣọ̀lẹ, ṣùgbọ́n àwọn iṣẹ́ tó òun rí ó lè gbẹ̀mí èèyàn. Owó tí wọ́n sì ń san kò lè débì kan. Òun sì ń wáṣẹ́ ni, gbogbo nǹkan máa yí padà láìpẹ́. Ṣùgbọ́n ìyàwó fárígá, ó yarí kanlẹ̀, ó pariwo. Ó ní, olúwa mi, ṣe é fẹ́ kí n para mi sí lọ́rùn ni? Kò sífẹ̀ẹ́ mọ́ o. Adójútì ni ọkọ lélẹ́yìí o, kò sífẹ̀ẹ́ lọ́kàn òun mọ́. Ààrẹ kóòtù sọ̀rọ̀, ó sọ̀rọ̀ tó pọ̀, a lè sọ gbogbo ẹ̀ tán nítorí àkókò. Ó ní kò dáa kọkùnrin yọ̀lẹ̀ tàbí kó ya ọ̀mùtí kiri adójútì ní ládùúgbò láì ní ìrònú ọjọ́ ọ̀la fáwọn ẹbí ẹ̀. Mọ́ mú jẹ̀dí kiri ẹsẹ̀ títì láì ní nǹkan gidi tó ń ṣe fáwọn ẹbí ẹ̀. Kó o bá níṣẹ́ lọ́wọ́, ó sàn kó o jókòó sílẹ̀, kó o kú mọ̀ wípé ìyàwó rẹ ló ń bọ̀ ẹ̀. Ó ní kò sí nǹkan tí ilé ẹjọ́ lè ṣe mọ́ o. Nígbà tí ìyàwó ti yarí kanlẹ̀, àwọn ò fẹ́ ìkú ẹnikẹ́ni nínú wọn, torí ìyàwó sọ pé tí wọ́n bá fẹ́ kóun kú tàbí kóun lóko èèyàn lọ́rùn lókù. Ó tú ìgbéyàwó wọn ká. Ó sọ fún ọkọ kó máa san owó oúnjẹ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta lóṣooṣù, 20,000. Wọn níṣẹ́ lọ. Ilé ẹjọ́ ní kó máa sanwó iléèwé wọn, káwọn méjèèjì sì máa jọ mójútó wọn nígbà tí wọ́n bá ń ṣe àìsàn. Bàbá ní àǹfààní láti máa rí àwọn ọmọ rẹ̀ ní àwọn àkókò kan tí wọ́n ní àlàsílẹ̀ fún wọn jáde nínú igi ìgbẹ́jọ́.